Mo kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Igbókọ̀yí Olúwafẹ́mi. Ẹ kú dédé àsìkò yìí ó, mo kí yín sà.
A kú ojúmọ́, a kú dédé àkókò yìí, ìgbà yá tù wá lára.
Àmín.
Lọ́lọ́ àtẹ̀tù máa pọ̀ láyé wa o.
Àmín.
Àtúkàbọ̀ sórí ètò lónìí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Lásìkò tá a wà yìí, àwọn èèyàn máa ń sọ wípé àwa nájà ni, pé ọjà, ọjà, ọjà. Ẹ dákun, kí ni ọjà gan túmọ̀ sí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi lówùúrọ̀ ọjọ́ òní. Tá a bá ń sọ̀rọ̀ ọjà, ọjà kò yé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Ayé lọjà o, ayé òun ni ọjà, ọ̀run sì ní ilé wa. Ẹ gbọ́ tí olórin kan pàápàá kọ lórin ó ní ọjà láyé, ogun láyé, ọjà láyé o, ogun láyé o.
pé
À ń kọjá níbẹ̀, ilé ayé kì í ṣe ilé àwa. Bó ti wù kó pẹ́ o, a ó padà délé o. A ò lè lọ ṣáájò, lọ ṣáájò, lọ ṣáájò, ká má padà délé o, délé o, délé o. Ọjà láyé o, ogun láyé o. Èsì méjì tó pín sí nìyẹn ta o. Ayé yìí lọjà, ogun dẹ̀ wà nínú ọjà yẹn rẹpẹtẹ.
Ogun wà nínú ọjà rẹpẹtẹ.
Ogun wà nínú ọjà. Ayé ta wà yìí, òun lọjà tá à ń sọ, ayé lọjà. Ayé òun ní ọjà tí gbogbo ẹ̀dá alààyè èyí tí a wá ná látòdì ọ̀run. Ó dẹ̀ ní tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá alààyè yàn láti lọ fi ná ọjà yẹn. Ṣùgbọ́n nígbà tá a bá wá dé ilé ọjà yìí tán, ẹ rántí pé mo sọ pé ọjà láyé, ogun sì ní ayé. Nígbà tá a bí ènìyàn pàápàá wá sí ayé yìí, àti bí àti rí, òun la dá ènìyàn wá sí ayé o.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀dá mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kò sí bí èèyàn ṣe lè gba rere tó láyé yìí, ibi inú ẹ̀ ó máa gbà mọ́ bákan náà o. Torí pé táwọn èèyàn bá ń gba, tó máa ń gbọ́ orin ní ayé yìí, wọ́n á kàn máa gbọ́ orin, wọ́n á máa jó, wọ́n á máa jó, wọ́n á máa jó. Wọn ò gbọ́ àwọn ohun ọ̀rọ̀ tó wà nínú ọ̀rọ̀ orin yẹn. Ẹ gbọ́, olórin kan náà ló sọ ó ní, ẹ ò lè gba rere o, gba rere o, gba rere, ká má gba bí ọjọ́ kan rẹ̀ o, agbára Jésù ká. Ṣé ẹ gbọ́ orin yẹn rí sà?
Àgbọ́yé.
Agbára bàbá ká o, agbára Jésù ká. Ẹ ò lè gba rere, gba rere o, gba rere, ká má gba bí ọjọ́ kan rẹ̀ o, agbára Jésù ká. Àti bí àti re ló wà nínú ọjà yẹn. Ṣùgbọ́n kò sẹ́ni tí Ọlọ́run sọ fún pé bó ṣe ń lọ sí ọjà yìí, wàá ta àtàjèrè níbẹ̀. Sọ̀rọ̀ mi yé yín?
Àgbọ́yé.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wá sínú ọjà yẹn láti wá ná ọjà tá a wà ní ayé yìí. Ṣe gbàgbé pé almost 60% of èèyàn pàápàá ní orí ọjà yẹn náà?
Ẹ ṣàlàyé sà.
Àwọn tó rí ọjà náà péréte ni wọ́n. Tí ẹ bá wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láyé lóde ìsìnyí lọ́wọ́lọ́wọ́ tá a wà ń sìn, ẹ gbọ́ pé wọ́n gbé ẹlòmíì wọ́n pa. Àbẹ́ẹ̀kẹ́ yóò ẹ gbọ́ yẹn rí?
Ìròyìn gan tiẹ̀ gbé kan lóńdó, nípínlẹ̀ Oǹdó. So ó gbé kan nípínlẹ̀ Oǹdó, àwọn 26 wọ́n ṣẹ̀ rí òkú àwọn méjì yòókù ni wọ́n ti kọ́kọ́ rí àwọn, wọ́n ti kọ́kọ́ rí ṣe 24, wọ́n ṣẹ̀ tún wá rí 26. Wọ́n ló tún ṣìkò èèyàn kankan tí wọ́n sọ pé tún wá tán pa sóko.
Wọ́n pa wọ́n sí oko. Lórúkọ Jésù, a ò ní kú sọ́nà bí èéfín.
Àmín.
Lára àwọn tí wọn ò rí ọjà náà nìyẹn o. Àwọn kan wá wà, wọ́n gbé ọjà wá sí ọjà yẹn láti wá tà tàbí láti wá rà. Ṣùgbọ́n ogun ìdílé ò jẹ́ kẹ́lòmíì ná ọjà yẹn rárá. Ogun ìdílé bá ẹlòmíì fínra débi wípé ó gbé ọjà dé ọjà báyìí, kò rí ọjà tà rárá rárá, àbí ẹni tó pàṣẹ sínú ọjà. Let me give you an example. Àbí ọmọ kan lónìí sìn. Ọmọ tá a bí yẹn wá sí ayé, bàbá àti ìyá ẹ̀ wọ́n á máa tọ́, wọ́n á máa tọ́, wọ́n á máa tọ́ ní ìrètí wípé ó dàgbà táwọn wá jẹ wọn wẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n irú ọmọ bẹ́ẹ̀ á wá dàgbà títí tó.
Tó bá tó àkókò tó yẹ kí òbí jẹun ọwọ́ ẹ̀, most especially àwọn tó máa ọ̀pọ̀lọpọ̀ àkókò ní ìlú kan lọ sí ìlú ìmí wípé bóyá ọjà tó ń ná níbí yìí o, ọjà ọ̀tà níbí yìí, yẹ kó tó lọ sílùú ibòmíì, kó ń gbé ọjà lọ gẹ́gẹ́ bí wọ́n máa ṣe ń ná ọjà ní ọjọ́ márùn-ún márùn-ún márùn-ún. Ẹlòmíì á gbé ọjà lọ sílùú ibòmíì pé jẹ́ kí lọ tó lọ ta ọjà mi ní ìlú ibòmíì. Nígbà tó bá gbẹdẹ́lu kìíní kò ní tà, gbẹdẹ́lu kejì kò ní tà, títí lọ dé ìlú karùn-ún kò ní rí ọjà yẹn tà. At the end of the day, kí ló máa gbẹ̀yìn irú ẹ̀? Ikú náà ni, torí wípé kò rí ọjà yẹn ná ní ayé yìí. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà wípé gbàrà tó bá dénú ọjà yẹn, tó ti dénú ọjà, lógún ẹ̀ má ti máa búyọ títí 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 tí á tún wá ta ọjà tiẹ̀ tán, á tún máa bá ẹlòmíì ta tiẹ̀. Lórúkọ Jésù, ilé ayé náà àti kò ní jákùn lẹ́fẹ̀ẹ́ lòmíì o.
Àmín.
Torí ẹlòmíì àwọn àmàgbọ́ àmà fi dáadáa ẹ̀ máa gbọ́ pé àlóhùn ní ògo sẹ̀. Àwọn tó rí ọjà tà yẹn, àwọn tó rí ògo wọn lòdì yẹn o. Gbogbo àwọn tó rí ọjà tà nínú ọjà yẹn, ẹ jẹ́ kí n gbàdúrà fún yín sà, lórúkọ Jésù, ẹ rí ọjà tì yín tà, ẹ tún jèrè níbẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ gbé ọjà ní gbé ọjà yẹn ní ọjà, kò rí ọjà tà, á tún máa gbé fún ẹlòmíì, á máa wá ẹlòmíì káàkiri pé bẹ́ẹ̀ kò tẹ̀ gbé fún èèyàn kan kọ́ bá òun tajà yẹn títí tí kò tún ní èèyàn bá òun ta ọjà yẹn títí ọjà máa fi bàjẹ́ lọ́wọ́. Ìyẹn ní àwọn tí wọn ò rí àánú gbà nínú ayé yìí, wọn ò rí àánú gbà. Ẹ jẹ́ mọ̀ pé ọjà ẹlòmíì nígbà tó wà nínú ayé yìí, wọ́n gba ọjà yẹn pamọ́ ní ọwọ́, wọ́n fi aṣọ bo ọjà yẹn mọ́ lọ́wọ́ báyìí. Wọ́n wá gbé nǹkan míì síwájú ẹ̀kọ́ yàgbà ní síwájú owó òde níbí. Ìyẹn ni àwọn tí wọ́n ń gbé ògo káàkiri, tí ògo wọn tí kò sí ìmọ́lẹ̀ ní orí ẹ̀ rárá, tí ìmọ́lẹ̀ ò pọ̀ sí rárá rárá nínú ayé yìí. Ẹ gbọ́dọ̀ àwọn tẹ́lẹ̀ ó kó sínú ògo yẹn, tẹ́ni wọ́n pa sínú ògo yẹn Ẹni wọ́n sì wá àwọn kan kiri ń sìn, wọn ò rí wọn.
Tí wọ́n pa sóko, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n ti pa àwọn yẹn ń sìn àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀jẹ̀ mọ̀ pé wọ́n pa ẹlòmíì sí ayé yìí, ó tẹ̀ ṣe ní ìkiri ayé. Ṣé kì í yànnà náà?
Ó yá, ìyànnà náà.
Wọ́n àpọ̀ èèyàn sì ń rìn nílé ayé yìí tó rìn káàkiri, ṣùgbọ́n ti dòkú. Irú àwọn ẹni yẹn ló jẹ́ pé bó bá jáde láàárọ̀ títí ilẹ̀ máa fi ṣú, kò ní bá ọ̀nà Ọlọ́run wọn Ọlọ́run pàdé lọ́wọ́ ẹnikẹ́ni, àtọkùnrin àtobìnrin, wọn ò ní ṣe láàánú. Síbẹ̀ níbẹ̀ bá wá wádìí wípé ògo tó ń wá gbé wá sí ọjà yìí, ọjà tó ń gbé wá sí ọjà yìí, tó ń rí ọjà yìí ná. Ẹgbẹ́ mọ̀ pé tó máa ń tó bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Kò sí ẹni tí Ọlọ́run sọ pé yá máa lọ sí ọjà tí ó jẹ́ ayé tí màá ti ń jọ wà nínú ẹ̀yìn tí yóò sọ fún pé lọ́tà àtàjèrè nínú ọjà tó wà yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi àwọn wúndíá 10 tó lọ pàdé Jésù nínú ìwé mímọ́ Bíbélì, màá fi wọ́n ṣe àpẹẹrẹ gbogbo àwọn táwa láyé ìpápátá. Gbogbo àdàbí wúndíá 10 tó lọ pàdé Jésù, márùn péré ló lọ́gbọ́n nínú wọn tó mú òróró dání o. Márùn ò lọ́gbọ́n, wọ́n kọ̀, wọn ò mú òróró dání. Nígbà tí ọkọ ìyàwó máa dé, àwọn tí ó kọ̀ tí wọ́n mú òróró dání ẹ̀ jẹ́ mọ̀ pé ilẹ̀kùn tì mọ́ wọn sá. Wọn ò bá ọkọ ìyàwó, wọn ò bá pé ní ọjọ́ yẹn. Nǹkan tó dẹ̀ fà ni wípé nígbà tí èèyàn bá dé ilé ayé yìí, Matthew 7:7, ẹ mọ̀ pé mo máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni.
Mo máa sọ fún wa pé ká béèrè nípa ìrìn àjò ayé wa. Ọjà tá a wá ná ní ayé yìí, ká béèrè nípa ẹ̀ pé kí ni ọ̀nà àbáyọ tèmi nínú ayé tí mo wà yìí tí mi ká àtàjèrè níbẹ̀, tí má tàgbà ṣọ́ọ̀ṣì níbẹ̀. Mo sọ wípé 50% ló gbé ọjà wá sí inú ọjà táwa tí ò rọjà tà. Tọ́jà yẹn dẹ̀ ṣe wà lọ́wọ́ ẹ̀ títí di òní, torí pé kò béèrè ìpè ọjà tí mo wá ná láyé yìí, ẹgbọ́n náà o, bí ọjà tí mo gbé síwájú tí mò ń tà, ṣé bí ọjà tí mò ń tà yìí ṣé ọ̀nà mi ní ṣá? Torí pé ọ̀pọ̀ èèyàn wà tó jẹ́ pé sìmẹ́ǹtì ló yẹ kó máa tà tó lọ tàbí ọ̀wọ́ta, ọ̀pọ̀ aṣọ ló yẹ kó máa tà, ó gbé búrẹ́dì sórí, ó kiri ẹ̀ káàkiri. Búrẹ́dì tó tiẹ̀ wá jẹ́ tó wá gbé sórí tó ń kiri káàkiri gan pàápàá, ó ti bu mọ́ lé orí, torí pé àwọn tó wà nínú òkùnkùn, àwọn arí ògo kólógo tó rí. Ibi tí mo lọ pàtàkì gan ni mò ń sọ fún yín yìí o. Nígbà tẹ́lẹ̀ omi ìdé ilé ayé, ẹ wà wọ́n tẹ́lẹ̀ lọ sóko, wọ́n pa wọ́n sóko yẹn. Ẹ jẹ́ mọ̀ pé ẹlẹ́dàá ẹlòmíì ó lè jẹ́ wípé bóyá nígbà tó ń bọ̀ látòdì ọ̀run wá sí ayé, bóyá ẹlẹ́dàá ò lọ sínú oko yẹn ńkọ́.
Bí a kì í sọ̀nà ẹ̀.
Ṣé wà pẹ̀lú mi ṣá?
Àgbọ́yé.
Pé bóyá kì í ṣe ọ̀nà rẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú oko, tí tó wà nínú oko ẹ̀jẹ̀ ni wọ́n sì tún wá ọ̀pọ̀ èèyàn pàápàá lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Èyí ìjẹ́ ìsọ yẹn tẹ̀ wá dájú. Mo rí fídíò kan online ni mo ti rí ní country kan ni wọ́n mú gbogbo àwọn ọmọ àwọn black, àwọn Áfíríkà tó wà bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, wọ́n pa wọ́n, wọ́n pa wọ́n, wọ́n pa wọ́n. Ẹ wo gbogbo àwọn tí wọ́n pa lọ́hùn yẹn sà. Mo fi gbogbo ẹ̀mí Ọlọ́run sọ fún yín wípé tí ọ̀pọ̀ wọn bá béèrè wò kó tó tẹ̀síwájú nínú ìrìnàjò yẹn, ó ṣeé ṣe kó gbọ́ títí wípé ìrìnàjò tó ń lọ yẹn wípé kì í ṣe ìrìnàjò ayọ̀. Ọjà tó fẹ́ lọ nọ́nà wù yẹn kò lè rí ọjà náà ní ibẹ̀. À ń sọ̀rọ̀ nípa ọjà ní o. Tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n pa lọ́hùn, fídíò yẹn ó ti wà lójú bóyá máa tẹ̀lé ẹ̀ sí ẹ máa rí. Tí wọ́n bá béèrè wò wípé ìrìnàjò tí mò ń lọ yìí, ǹjẹ́ ọjà tí mo fẹ́ lọ ná níbẹ̀, ṣé màá rí ọjà ná níbẹ̀ ṣá? Ṣé màá tàtà jèrè níbẹ̀? Ẹ̀mí náà a ti sọ fún wa pé ikú ló wà níbẹ̀, má lọ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà nínú ìrìn àjò lọ́wọ́lọ́wọ́ náà, lọ́wọ́lọ́wọ́ tó wà nínú ìdààmú, àbí ẹni tó kúrò ní country kan tó lọ sí country kan, kí ló lọ ṣe ń bẹ̀? Mo fẹ́ kẹ́ dá mi lóhùn ìbéèrè yẹn ni o. Ó kúrò ní ìlú country kan, ó lọ sí country mi, kí ló lọ ṣe ń bẹ̀ sà?
Ó wá bí ilẹ̀ ti rọjú díẹ̀ ni.
Ibi tí ilẹ̀ máa ti tutù mọ́ lára ló wá lọ. Ṣùgbọ́n nígbà tó dé ibẹ̀, atẹ́gùn tó ń fẹ́ ń bẹ̀, kàkà kó máa tutù mọ́ lára, ń ṣe látẹ́gùn gbóná mọ́ lára. Irú wọn tó bá mu omi tó yẹ kó tutù, á máa gbóná mọ́ lẹ́nu, nítorí wípé kò béèrè ojú ọ̀nà wípé báwo ni ọ̀nà yìí ṣe rí, ọ̀nà tí mò ń tọ̀ lọ yìí, ṣé ọ̀nà tó dára ni? Ọjà tí mò ń gbé lọ síbẹ̀ lọ́ta yìí, ṣé ọjà tó dára fún mi láti lọ ná níbẹ̀ ni àbí kò dára fún mi láti lọ ná níbẹ̀? Wọ́n wá sọ ọ̀pọ̀ ènìyàn, ìjì ayé á wá máa gbé ọ̀pọ̀ ẹlòmíì, á máa gbá sọ́tún, á máa gbá sósì títí tó máa fi gba ẹni ikú. Irú ìtẹ̀sọ̀ fún mi yìí sì wípé wọ́n pa àwọn kan sí oko. Kò sí ohun tí Ọlọ́run dá sà dáradára ni. Ayé ta wà yìí, ọjà ni wọ́n ń pè ó. Ayé òun ni ọjà o. Ayé òun ni ọjà. Bí ènìyàn bá béèrè pé ayé tóun wà yìí, ọjà tóun ná nínú ẹ̀ yìí, báwo lòun ṣe fẹ́ ná? Ó ṣe ní béèrè ojú ọ̀nà. Ó ṣe bí àwọn olóyìnbó ti ẹ̀ sọ, when you are in Rome, you act like a Roman.
Tó bá Róòmù ṣe bí àwọn ará Róòmù.
Wàá ṣe bí ará Róòmù ni. Ayé ta wà yìí, ara gbé ni. Mo gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run pé báwo ni mo ṣe fẹ́ lo ilé ayé yìí, ọ̀nà wo ni mo fẹ́ gbà lu àlùyọ. Bí èèyàn bá wà, bàbá kan kọ́ orí kan tó ní tó bá 20, tó 30, tó 40, tó tí ìlà àlùyọ, ó ní ewu wà ń bẹ̀ o. Ó léwu wà ń bẹ̀ o. Lórúkọ Jésù, ewu ayé ò ní í jà wá.
Àmín.
Ọjà ní ayé sà. Bí èèyàn bá béèrè bó bá ṣe fẹ́ ná, á ná, á sì jèrè níbẹ̀. Àtẹ̀mí àtẹ̀yìn á jèrè níbẹ̀.
Àmín.
Ọ̀pọ̀ káàkiri, ọ̀pọ̀ káàkiri sì bó ṣe ń bá ọkùnrin bẹ́ẹ̀ ló ń bá obìnrin nínú ayé ta wà yìí tí ò lọ́nà àbáyọ. Torí pé nínú ọjà tó wà, kò mọ ohun tó ń fẹ́ gbé ṣe níbẹ̀. Ọ̀pọ̀ ń dààmú, kò rí ọ̀nà àbáyọ. Lórúkọ Jésù, ọ̀run á fún gbogbo wa lọ́nà àbáyọ.
Àmín. Tọ́, hey, eléyìí wá gbẹnu tán báyìí o. Pẹ̀lú ipò tí a wá sọ pé ṣé àwọn kan máa sọ pé èèyàn bá ń bọ̀ nílé ayé wípé wọ́n máa ń yàn án pé àkúnlẹ̀yàn wà téèyàn ti kọ látòde ọ̀run pé òun ló máa ṣiṣẹ́ ńgbò bá délé ayé. Ṣáà lè sọ pé ìyẹn náà wà lára nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀.
Ṣé bàbá mi, àyànmọ́ òun ni kádàrá. Kò sí ẹ̀dá alààyè kan tó ń bọ̀ láti òde ọ̀run tí kò tún ní àyànmọ́ tiẹ̀ láti òde ọ̀run wá. Ṣùgbọ́n mo fẹ́ kí nǹkan kan kó dá yín lójú wípé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ dé ilé ayé, wọ́n mú kádàrá ẹ̀, wọ́n ti yí i padà o. Mo fẹ́ fi gbogbo ẹnu sọ fún yín pé 92 or 95% ẹ̀dá alààyè ni wọ́n ti yí àwọ̀ àgbo ẹ̀ tó yẹ kó máa yí lọ sí iwájú sà, ni wọ́n yí padà sí ẹ̀yìn. Nígbà tó dé, bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà, nígbà tó dé ilé ayé yìí, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó máa ṣe rere, ibi ló dé bá o. Ṣé ẹ̀yin ò gbàgbọ́ wípé wọ́n yí ọwọ́ aago padà sẹ́yìn? Ṣé ẹ gbàgbọ́ ẹ̀? Ayé ò ní yí ọwọ́ aago padà sẹ́yìn.
Ṣùgbọ́n àwọn olórin kan kọ pé ayé ò lè pa ká, ok, wọ́n náà lè pa kádàrá, wọ́n ní wọ́n lè padà ní pé ṣùgbọ́n lè yí sẹ́yìn.
Ayé ò lè pa kádàrá, wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn. Lórúkọ Jésù, àti pa kádàrá àti fọwọ́ aago sẹ́yìn kò máa ní jẹ́ ti yín.
Àmì kò sí kankan nú ẹ̀gán tó dáa.
Tí wọ́n bá ń sọ, tó bá ń gbàdúrà pé lórúkọ Jésù, ẹ ò ní kú tògótògó. Ẹ bá wọn máa ṣàmì o, kẹ máa ṣàmì ẹ lẹ́ẹ̀mejì. Àdúrà kejì ní pé tọ́wọ́ tó wá gbàdúrà pé lórúkọ Jésù, ògo dé, ẹ̀mí pin, kò ní jẹ́ kí lórúkọ Jésù, ẹ̀ẹ̀méje ní kẹ́ máa ṣe àmì ẹ̀ o. Nítorí wípé sà, nípasẹ̀ yìí pé ká pa kádàrá ẹlòmíì dà, wọ́n á máa pe ẹlòmíì. Tí ẹlòmíì bá lọ ṣọ́nà lọ́dọ̀ wòlíì 21, wọ́n á máa sọ wípé ọmọ ológo ni ẹ̀, ọmọ ológo ni ẹ̀, ọmọ tó yẹ kó rí ògo lónìí. Ṣùgbọ́n jẹ́ mọ̀ pé ẹlòmíì títí ó máa fi sílé ayé yìí sílẹ̀ kò ní rí ògo yẹn lò sà. Ẹlòmíì títí tó máa fi sílé ayé sílẹ̀ kò ní rí ògo yẹn lò. Ó dìgbà tó bá kú, ọjọ́ tó bá kú làwọn ẹni bí yìí wọ́n á wá lọ gbé ògo yẹn lọ bá nínú etí kòtò.
Ṣá lè sọ pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad nìyẹn ni?
Irú gẹ́tò lè bí lọ rí nǹkan tó ṣẹlẹ̀ sí gan, tó ṣẹlẹ̀ sí gangan.
Ìbéèrè ni.
Gangan. Nǹkan tó ṣẹlẹ̀ sí ìrìn àjò ẹ̀ gangan gangan, òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ẹ rántí ká sọ̀rọ̀ nípa ọmọkùnrin olórin kan náà, tọ́lọ́run ti já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọ̀rọ̀ kúrò lọ́wọ́ ẹ̀ báyìí, tó ti kúrò lẹ́sẹ̀ náà bákan náà. Mo gbàgbọ́ orúkọ ọmọkùnrin tó ń kọrin jágàjágà yẹn, bóyá lè rántí ẹ̀ a sọ̀rọ̀ nípa ẹ̀ sometimes ago náà.
Ṣé
tó lu àwọn sọ̀bíọ̀.
Wèrè olórin Portable Ṣàṣù.
A máa dára fún yín o.
Ìdààmú àdúgbò.
A máa dára fún yín o, ẹ máa dára fún yín o. Ṣe ní pé nígbà tó gbọ́ràn tí òun tí ẹ̀mí Ọlọ́run sọ, ṣé ọ̀dọ́ òtún bẹ̀rẹ̀ sí ní da? Torí pé ọmọ ológo ni, ó sì gbọ́ràn. Orí ìjọ mímọ́ dẹ̀ sọ pé fẹ́ni tó bá gbàgbọ́ tó ṣe gbọ́ràn yóò rí iye ìjọ mímọ́. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ mo sọ wípé kò sẹ́ni tọ́lọ́run fún lógo. Ó kàn jẹ́ wípé ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ lógo òṣùpá. Kò sẹ́ni tí ò ní ògo láti lò ní ayé yìí.
Gbogbo jura lọ.
Ògo jura wọn lọ. Ṣé ẹ fẹ́ máa fi ògo Ọ̀tẹ́dọ́lá, ògo Ọ̀tẹ́dọ́lá, ṣé ẹ fẹ́ sọ fún àwọn ẹgbẹ́ ti Dangote? Ṣé ẹ ṣe àwọn wọ́n àwọn méjèèjì wọ́n lọ́gbọ̀n ẹ̀pẹ́ olówó ni wọ́n, olówó ni wọ́n. Ṣùgbọ́n ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ lógo òṣùpá, ìkànjú kan lọ sà. Ìkọ́ ògo ju ògo lọ o. Lórúkọ Jésù, ògo èmi àti yín àtọ̀fàráyé rí.
Àmín.
Àwòrán èmi àti yín á fi wọn aláàánú wa.
Àmín.
Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó yẹ kó kí àwọn màlẹ́kà ti gbé àwòrán ẹ̀, ó lọ fi hàn aláàánú ẹ̀ pé wọ́n ṣe é ní àánú. Wọn ò ní àwọn ẹni bí wọ́n ti mú aago ẹ̀, wọ́n ti yí ọwọ́ ẹ̀ sẹ́yìn, wọ́n ti gba ògo ẹlòmíì, wọ́n ti lọ gbé e pamọ́. Wọ́n mú ọ̀pọ̀ ṣe yí ọ̀pọ̀ ògo tí wọ́n bá gbé pamọ́ sí abẹ́ omi sà, ṣẹ́ gbọ́dọ̀?
Àgbọ́yé.
Ọ̀pọ̀ ògo tó bá gbà tó gbé pamọ́ sí abẹ́ omi, àwọn lẹ́yìn máa ń rí tó jẹ́ pé wọ́n máa wọ shirt and trouser, wọ́n á tún máa dán, wọ́n á wọ skirt and blouse, wọ́n á máa dán. Ẹ máa wọ̀ pé àwọn alágbájá yìí gbádùn o, wọ́n ń gbádùn o. Ṣùgbọ́n gbígbádùn tí wọ́n gbádùn, ọ̀rọ̀ wọn dàbí iṣu Àbújá tí wọ́n lọ rà dára ẹ̀ ń dán, wọ́n gbé dé ilé, wọ́n gbé ọ̀bẹ lé iṣu yẹn tó yẹ pé kìkìdá inú iṣu yẹn ìdí bàjẹ́ ni. Ẹni tẹ́ ẹ̀ ń rí tó ń dán níta, á lọ ṣáàtì ẹ̀, á lọ trọ́sà ẹ̀, ṣùgbọ́n nǹkan tó ń bá ń fíra ní abẹ́nú. Kódà ẹni tó wà ní èèyàn kan wà ń sìn, ó ti ní mástà, ó ní gbogbo, ó ti ka gbogbo ìwé ayé ìtàn, ó wá rí iṣẹ́, wọ́n fi ṣe bank manager. Wọ́n fi ṣe ìsápò fún yín o.
Bẹ́ẹ̀ni.
Tó ti ń wòye pé ó ti ṣe ọdún 5, ó ti ṣe ọdún 10, ó ti ṣe ọdún 15, ọkùnrin á ti balẹ̀ wípé no, tó bá ti máa lọ 35 years òun, kó fẹ́ yìí kó jẹ́ máa ṣe kíni, kó máa jẹ gbádùn tó pé 15 years níbi iṣẹ́, but not just no reason, kò mọ ohun tóun máa, kò mọ ohun ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní báńkì yẹn, wọ́n á dẹ̀ yí dànù ní báńkì yẹn, débi pé ẹni tí ó jẹ́ bank manager á padà wá máa gun ọ̀kadà. Ṣẹ́ẹ̀fù rírú yẹn rí ni? Á padà wá máa gun ọ̀kadà. Lára àwọn táyé ti pàkádà ẹ̀ dà nìyẹn o. Wọ́n yọ ọwọ́ àgọ́ ẹ̀ sí ẹ̀yìn. Èmi ti rí ẹni tó tò ní ìlú Nàìjíríà yìí tó rìnrìn àjò lọ sí ìlú òyìnbó over 30 years now, àwọn ọmọ tó bí wọn ò rí sójú. Wọ́n tẹ̀ sọ̀rọ̀ pé àwọn ọmọ yẹn sọ pé wọn àwọn ò rí bàbá wọn sí ojú rí, ó ti wà nílùú òyìnbó. Ẹ ṣàlùyà o, bàbá mi.
Ó lágbára o.
Ẹ sọ fún mi wípé ṣé irú ẹni yẹn sórí ògùn ẹ̀dùn? Orí ògbóló ọmọ náà wà Nàìjíríà, kò rí ₦1 fi ránṣẹ́ sílé fún wọn láti 30 years ago. Ìyàwó ráre orí ìyàwó ti yé sè. Ìyàwó ti wà lárò.
Lọ́wọ́lọ́wọ́ báyìí sìn ní mo yẹ báyìí sọ̀rọ̀ yìí. Àná náà sì pè mí tí mo sọ nǹkan tí mo sọ, nǹkan tí mo sọ fún yìí. Àná náà pè mí. Ṣé irú ẹni yẹn ṣó rí ògolo? Ọ̀pọ̀ wà lọ́wọ́lọ́wọ́ tí tó wà nínú ìdààmú bẹ́ẹ̀ nínú ayé yìí tí kò rọ́jà, tí kò rí ọjà náà. Kàkà kó rí ọjà náà kó máa lọ síwájú, ẹlòmíì wà lójú kan náà bí omi adágún. Ẹlòmíì ò rí àánú wò. Ìgbésẹ̀ lòmíì ń gbé káàkiri, ìgbésẹ̀ lòmíì ń gbé káàkiri. Kó tó bá gbé dé ọ̀dọ̀ èèyàn 100, kàkà kó ṣíjú àánú wò, tó bá wo ìwé yẹn báyìí, kàkà kó fi blue biro kọ̀wé fún ẹlòmíì, red biro ló máa gbélé lórí. Ayé ò ní fi biro pupa kọ̀wé fún wa o.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín. Wọ́n
Wọ́n á gbé red biro lé tẹlòmíì. Mo gbọ́ yín pé ẹ bẹ̀rẹ̀ kankan.
Ìmí gan wọn tiẹ̀ ní kọ́, wọn ní fi red biro sí i. Àṣírí kan tú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn tó ń wà nípò tán wà nípò àwọn ọ́fíìsì tán máa ń dì pẹ̀lú ọ̀rọ̀ fáìlì, wọ́n sọ kinní kan. Wọ́n ní tán bá ti kọ FA, wọ́n ní tán bá ti kọ FA sórí fáìlì ẹni yẹn, wọ́n ní wọ́n á gbà á, wọ́n á bá sọ yàyà, wọ́n á kàn kọ FA, wọ́n á fún, wọ́n á ní kó lọ fún secretary, wọ́n á ní wọ́n lè ní kó lọ fún èèyàn kan, wọ́n máa rán pé yá fáìlì tó mú wá yìí o, títí ẹ yóò yá lọ fún èèyàn kan.
Kí wọ́n sọ?
FA yẹn wọ́n ló túmọ̀ sí pé file away. Òun ò sì ní mọ̀, òun ò sì ní mọ̀, inú á tún dùn pé ah, thank you sir, thank you sir. Inú á dùn, á rò kò bóyá ọ̀rọ̀ tí ń yanjú ni, kò mọ̀ pé tó bá ti dọ́dọ̀ àwọn èèyàn, àwọn yẹn ti mọ̀ tán sọ. Wọ́n á ní okay, no problem, a máa get back sí yín, ó ti tán.
Bí ọ̀rọ̀ àwọn ẹ̀mí òkùnkùn yẹn ṣe rí gan-an lẹ́sẹ̀ òun lẹ́fẹ̀ẹ́ lóde yẹn. Ṣé tó máa parí iṣẹ́ èèyàn kan ní ìlú kan, ẹ jẹ́ kí n sọ fún yín pé kò síbi tí afẹ́fẹ́ ayé kì í fẹ́ dé. Tó bá mú èèyàn kó kò Nàìjíríà kó lọ Canada, kó lọ US, kó lọ London, ṣé ẹ gbọ́ mi? Kó lọ California, kó lọ Saudi, kò síbi tí ẹ dé, kò sí ìlú bí tí ẹ dé tó máa ti máàkì ènìyàn wípé ìwọ yìí, àwọn ẹni òmí wọ́n ti gba ògùn ẹ̀. Tó ti máàkì ẹ̀ báyìí, gbogbo ìlú ibi tó bá dé báyìí, á nova ni wọ́n máa gba iṣẹ́ ẹ̀ lọ́hùn, wọ́n á tún máa gbà ṣe tó bá tí kò wọ́n ti kọ́ tó lọ sókùn, wọ́n á tún gba iṣẹ́ ìṣe níbẹ̀. Òun ló ṣe jẹ́ wípé ṣe gbogbo ẹnikẹ́ni tí ẹ̀mí òkùnkùn bá ti gba ògo lọ́wọ́ ẹ̀ tó ti yọ wá ẹ̀ padà sẹ́yìn, tí ìdààmú bá ti ń dé bá nílé ayé yìí, tí kò bá kíyè sára, irú wọn ló máa ń kú tògbòtògbò, irú wọn ló ń kú tògbòtògbò. Ẹ jẹ́ kí n sọ fún yín nínú ẹ̀mí, kò sí ẹnikẹ́ni tó wà ní ayé yìí tí kò bá rí ògo ẹ̀ lò, ọjọ́ tó bá kú, tó fẹ́ rí bọnú ilẹ̀ báyìí, ló máa tún fi ojú kan ògo ẹ̀ padà o. Á tún fi ojú kan ògo ẹ̀ padà tó bá fẹ́ gba ìjà yẹn pẹ̀lú lórí báyìí, torí pé ìyẹn ògo yẹn ò lè sílẹ̀ sáyé lọ. Wọ́n á gbé ògo yẹn padà fún nínú kòtò. Wọ́n á wá gbá yẹ̀pẹ̀ bò ó. Irú ẹ̀ ló kú tògbòtògbò lẹ́ẹ̀kan sísà. Ẹ̀yin ò ní kú tògbòtògbò o.
Àmín.
Àánú Ọlọ́run á fọhùn láyé wa o.
Àmín.
Mo wà pẹ̀lú yín o.
Ẹ kí wá lọ́nà àbáyọ?
Hallelujah. Ọlọ́run ti fún gbogbo wa lánàá àbáyọ ní ayé yìí. Òun náà yẹ ni mo máa ń quote fún yín ní every time nínú Bíbélì. Matthew chapter 7 verse 7 ni. Ó ní ask and it shall be given unto you. Béèrè, a ó fi fún ọ. Ó ní wá kiri. Ó ní ìwọ yóò rí. Bíbélì lè sọ fún wa wípé gbogbo ìrankíran tí kò bá ti sí wòlíì ní ibẹ̀, ó ní òkú ni wọ́n. Ṣé ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé.
Gbogbo ènìyàn gbọ́dọ̀ béèrè sí ìrìn àjò ayé wọn, béèrè sí ìrìn àjò ayé ẹ wípé báwo ni ìrìn àjò ayé mi ṣe rí nínú ọjà tí mo wà yìí? Ṣé kì í ṣe wípé mo fi ojú ọ̀nà sílẹ̀ máa tọ inú igbó? Tó bá jẹ́ pé mo ti fi ọ̀nà sílẹ̀ máa tọ inú igbó, kí lọ̀nà àbáyọ sà? Ọlọ́run la máa ń béèrè lọ́wọ́ ẹ̀, òun làwa ń pè ní ìṣọ̀nà nínú ìjọ mímọ́ Celestial Church of Christ. Ó máa béèrè, a máa ṣọ́nà gbogbo ẹni bẹ́ẹ̀ ni láti fi lè mọ̀ wípé ẹgbọ́n o, ẹni yìí báwo lògo ẹ̀ ṣe rí? Ṣé wọ́n ti gba ògo lọ́wọ́ ẹ̀ ní? Níbo ni wọ́n gbé ògo yìí sí? Kí lọ̀nà àbáyọ láti gba ògo yìí padà? Ẹ̀mí Ọlọ́run nìkan ṣoṣo níta ló lè tọ́ èèyàn sí ọ̀nà, kì í ṣe ènìyàn ló máa sọ ní orí o.
Sọ́nà. Ó dáa. Bó bá rí bẹ́ẹ̀, àwọn míì lè fẹ́ pè yín torí mi gan tí mo jẹ́ atọ́kùn ètò, mi ò lè béèrè gbogbo ìbéèrè tán. Wọ́n lè fẹ́ béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín, wọ́n lè fẹ́ kàn sí yín, wọ́n lè fẹ́ gbàmọ̀ràn. Nọ́mbà yín àtorúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Yes, sir. Nọ́mbà mi náà ni 08060437638. Lẹ́ẹ̀kan sí 08060437638. Orúkọ mi náà kò yí padà o. Èmi náà ni Prophet Dr. Kẹ́hìndé Olúwafẹ́mi Ìgbókòyí.
Nọ́mbà tí mo pè jáde yẹn sà, ó wà lórí WhatsApp náà bákan náà. Tó bá pe nọ́mbà yẹn tí kò bá tètè lọ, tó bá ring, wọ́n drop message fún mi lórí WhatsApp, mo máa reply wọn. Lórúkọ Jésù, àná Ọlọ́run á fọhùn láyé gbogbo wa.
Àmín.
Ọjà táwa ná nínú ayé yìí, èrè la máa jẹ níbẹ̀.
Àmín.
A ò ní kú tògótògó.
Àmín.
Ògo wá dé, ẹ̀mí pé kò lè jẹ́ ti gbogbo wa o.
Àmín.
Béèrè, a ó fi fún ọ ní Ọlọ́run wí. Lórúkọ Jésù, òun yóò fún wa lésì ayọ̀.
Àmín.
God bless you, sir. Shalom.
Ẹ ṣeun o, Prophet Dr. Olúfẹ́mi Ìgbókọ̀yí. Mo tún dìgbà kan náà tá a tún pàdé. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ọ̀dẹ̀ òdòbí, ẹ má gbàgbé Àlàní Nightingale. Orin wọn Ojúlọ̀rọ̀ wà, ó sì wà ń bẹ̀ tó táwọn àwọn èèyàn ń gbádùn ẹ̀ gidi, tó sì ń gbádùn mọ́ni ní YouTube. Àlàní Nightingale, Ojúlọ̀rọ̀ wà, ẹ lọ wò ó, ó wà ń bẹ̀. Ó ní mò ń gbọ́ nínú mọ́tò, ó ní mò ń gbọ́ lórí ìrìn. Orin yẹn ó dùn gan. Kò mọ síbẹ̀ nìkan, ẹ máa subscribe, kẹ máa like, kẹ máa share àwọn fídíò wa. Àmọ̀rírì yín, torí pé ẹ̀yin lèèyàn wà wá lèèyàn yín. Béèyàn ò bá jẹ́ tẹni, kì í wó kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ máa wò ó, kẹ́ ẹ sì máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ṣé gan.